Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a máa sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Arẹwà míì Rónkẹ́ Adémilúyì tún di ayaba fún Ọọ̀ni Ifẹ̀. Bàbá onílé tó fipá bá ọmọ ọdún 9 lò pọ̀ gba ẹ̀wọ̀n gbére. Èèyàn 10, ọkọ̀ mẹ́ta jóná bí ọkọ̀ agbépo ṣe gbiná lọ́nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti ṣe ìgbéyàwó pẹ̀lú olórí tuntun míì, èyí tí í ṣe ìyàwó karùn-ún tí yóò fẹ́ lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí. Orúkọ olórí tuntun náà ní Rónkẹ́ Adémilúyì. Ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun sì ni ìgbéyàwó alárédè náà ti wáyé ní Ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bó ṣe wáyé láwọn ìgbéyàwó tí Ọọ̀ni ti ṣe sẹ́yìn, kò sí níbi ayẹyẹ ìgbéyàwó náà, àmọ́ àwọn olóyè rẹ̀ tó fi mọ́ ẹ̀ṣọ́ ààfin àti ọ̀pá àṣẹ rẹ̀ yọjú síbẹ̀. Olórí tuntun ọ̀hún tó jẹ́ gbajúmọ̀ oníṣòwò sọ pé òun àti Ọọ̀ni ti mọ ara wọn láti ọdún 2015 ṣáájú ìgbéyàwó náà. Ṣáájú làwọn ìròyìn kan ti kọ́kọ́ sọ pé ọdún 2016 ni olórí tuntun náà àti Ọọ̀ni yóò ṣe ìgbéyàwó, àmọ́ ìgbéyàwó ọ̀hún kò wáyé lọ́dún náà lọ́hùn. Ìdílé ọba ni wọ́n bí Rónkẹ́ Adémilúyì sí ní Ilé-Ifẹ̀. Òun ni àrọ́mọdọ́mọ ọmọ Ajagun Adémilúyì tó ti rèwàlẹ̀ àṣà. Ó lo ìbẹ̀rẹ̀ rẹ̀ ní Nàìjíríà kó tó tẹkọ̀ létí lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì. Adémilúyì kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ òfin ní Fásitì Thames Valley ní ìlú London. Òun ni olùdásílẹ̀ àti olóòtú ètò Africa Fashion Week tó máa ń wáyé ní ìlú London lọ́dọọdún, níbi tí wọ́n ti máa ń ṣe ìgbélárugẹ aṣọ àti àṣà ilẹ̀ adúláwọ̀. Adémilúyì ló wà nídìí ètò Queen Mọ́remí, òun náà tún ni olùdásílẹ̀ iléeṣẹ́ àdìrẹ Oòduà. Tí ẹ kò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí ni Ọọ̀ni gbé Ashley Adégòkè ní ìyàwó, ìyẹn lẹ́yìn tí ó ti kọ́kọ́ fẹ́ Toby Phillips àti Mariam Anako ṣáájú. Ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Èkìtì ti ju arákùnrin kan ẹni ọdún 62, Dáúdù Jimoh, sí ẹ̀wọ̀n gbére fún fífi ipá bá ọmọdé lò pọ̀. Wọ́n fi ẹ̀sùn kan Ọ̀gbẹ́ni Jimoh pé ó fipá bá ọmọdébìnrin náà lò pọ̀ lọ́jọ́ 27 oṣù kẹsàn-án ọdún 2022 ní ilé rẹ̀ tó wà ní ìlú Péjú Èkìtì. Ìwà náà ní ilé-ẹjọ́ sọ pé ó tako abala 29 òfin tó wà fún ètò àwọn ọmọdé ní ìpínlẹ̀ Èkìtì. Nígbà tí ó ń jẹ́rìí ní ilé-ẹjọ́, ọmọdébìnrin náà sọ pé Ọ̀gbẹ́ni Jimoh tí wọ́n ń pè ní Bàbá Kùlà jẹ́ láńlọ́ọ̀dù àwọn. Ó ní ìgbà mẹ́rin ló sì ti bá òun lò pọ̀ kó tó di pé ẹ̀gbọ́n òun obìnrin kan ká àwọn ní ọjọ́ náà. Ọmọdébìnrin náà sọ pé ó ti kìlọ̀ fóun láti má ṣe sọ fún ẹnikẹ́ni, bí bẹ́ẹ̀ kọ́ òun yóò kú. Ó ní ẹ̀gbọ́n òun ló sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ìyá òun. Yàtọ̀ sí ọ̀rọ̀ ẹnu ọmọ náà, ẹlẹ́rìí mẹ́rin ló tún jẹ́rìí tako Jimoh, tí wọ́n sì tún fi èsì àyẹ̀wò tí ilé ìwòsàn ṣe fún ọmọ náà hàn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ náà, ọ̀daràn náà nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ sọ pé lóòótọ́ ni òun gbìyànjú rẹ̀, àmọ́ òun kò ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ náà. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ló wáyé lówùúrọ̀ Ọjọ́bọ̀ nígbà tí táǹkà agbépo kan gbiná ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Èèyàn 10 àti ọkọ̀ mẹ́ta sì jóná kọjá ààlà ní ìkóríta ọ̀nà Ṣàgámù tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ìbúgbàmù náà ló wáyé ní dédé aago 1 òru ní ogúnjọ́ oṣù kẹwàá ní agbègbè Arárọ̀mí lẹ́yìn ilé epo Cornell tó wà nítòsí Ṣàgámù. Nínú àtẹ̀síta tí agbẹnusọ àjọ ẹ̀ṣọ́ ojúpópó FRSC Florence buwọ́lù, ó ní táǹkà epo méjì, bọ́ọ̀sì akérò àti ọkọ̀ tirẹ́là ńlá ló kọlu ara wọn lójú òpópónà náà. Ó ní àwọn nọ́mbà ìdánimọ̀ àwọn ọkọ̀ náà ní AKL 198ZT Mack Truck, FFE 361 XB Mazda bus, àmọ́ tí kò sí nọ́mbà ìdánimọ̀ lára àwọn ọkọ̀ méjì yòókù. Florence ní nǹkan tó ṣokùnfà ìjàmbá náà ni eré àsápajúdé tí àwọn awakọ̀ náà gùn lé tí wọn kò sì lè darí ọkọ̀ náà nígbà tí wọ́n dé ibì kan lójú pópó. Ó ní èyí ló mú kí wọ́n kọlu ọkọ̀ táǹkà epo tó fa ìṣẹ̀lẹ̀ náà. Ó tẹ̀síwájú pé àwọn ti gbé àwọn òkú náà lọ sí ilé ìwòsàn ilé ẹ̀kọ́ fásitì Ọlábísí Ọ̀nàbànjọ tó wà ní ìlú Ṣàgámù. Wọ́n sì ti gbé àwọn ọkọ̀ náà kúrò lójú òpópónà láti dẹ́kun súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ fún àwọn arìnrìn-àjò. Ahmed Umar tó ń darí àjọ tó ń ṣe àkóso ètò ìrìnnà lójú pópó ní ìpínlẹ̀ Ògùn wá ti ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn mọ̀lẹ́bí àwọn tí ìjàmbá náà bá lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ náà. Ó wá rọ àwọn awakọ̀ láti dẹ́kun sísá eré àsápajúdé tí wọ́n bá ń rin ìrìn àjò lójú pópó. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Arẹwà míì Rónkẹ́ Adémilúyì tún di ayaba fún Ọọ̀ni Ifẹ̀. Bàbá onílé tó fipá bá ọmọ ọdún 9 lò pọ̀ gba ẹ̀wọ̀n gbére. Èèyàn 10, ọkọ̀ mẹ́ta jóná bí ọkọ̀ agbépo ṣe gbiná lọ́nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.